حبل الله
موصول متين.
ذلك القرآن
نبراس الهدى
ومنار
لجميع العالمين، فيه خير الدين والدنيا معا، فيه ما كان وما سوف يكون.
قد دعيتم للهدى.
قد دعيتم للهدى
فاستمسكوا، إن حبل الله موصول متين.
ذلك القرآن
نبراس الهدى
ومنار
لجميع العالمين، فيه خير الدين والدنيا معا، فيما كان وما سوف يكون.
كل دستور
سواه باطل لا تضل فالضلالة فنون، لا تضل فالضلالة فنون.
Adúgbò fún Ọlọ́run.
Bàbá dúpẹ́ fún Ọlọ́run.
Kẹ́lẹ́ wọn
A dúpẹ́ fún Ọlọ́run.
كل دستور سواه
باطل
لا تضل
فالضلالة فنون، لا تضل فالضلالة فنون.
Kí ló bí ọpẹ́ wa dáadáa fọ́lọ́run?
Kí ló bí ọpẹ́ wa tá a dá fọ́lọ́run?
كل دستور
سواه باطل
لا تضل
فالضلالة فنون،
لا تضل
فالضلالة فنون.
Gbogbo ẹgbẹ́ agbérù èyí kalẹ̀.
Gbogbo èèyàn tó bá gbé irú èyí kalẹ̀,
Islam ló fi ṣe lọ́sọ̀ọ́.
Islam ló fi ṣe lọ́ṣọ̀ọ́.
قد دعيتم للهدى
فاستمسكوا، إن حبل الله موصول متين.
Fún bàbá wa Saiful Qadiri.
Fún bàbá wa Saiful Qadiri.
Bàbá ọ̀tẹ́.
Bàbá ọ̀tẹ́.
إن حبل الله
موصول متين. إن حبل الله موصول متين.
Gbogbo ẹni tí ó bá ní wòye Islam,
Gbogbo èèyàn tí ó bá ní ìwòye Islam,
tí ò wo ọjọ́ iwájú Islam,
tí ò wo ọjọ́ iwájú Islam, Kò ní lè ṣe yìí.
kò ní lè ṣe yìí. Kò ní lè ṣe o.
ذلك القرآن نبراس الهدى.
Mo kẹ́yìn ọmọ wa.
Bàbá láwọn kí ẹ̀yin ọmọ wa.
جميع العالمين.
Abnáwó Islam.
Ẹ̀yin ọmọ Islam. Ẹ̀yin ọmọ Islam.
فيه ما كان وما سوف يكون.
Bẹ́ẹ̀ ti jòkó yìí.
Bàbá ní bá ṣe jòkó yìí, yàtọ̀ sí àwọn tábí yín, Islam ni bàbá yín.
Yàtọ̀ sí àwọn tó bí yín, Islam ni bàbá yín.
كل دستور سواه باطل.
Ẹ̀yin ọmọ Islam.
Ẹ̀yin ọmọ Islam.
Ẹ̀yin tí wọ́n dá lájọ
Láti sìkí ọ̀la Islam.
Láti mú ojútùú ọ̀la Islam.
Wọ́n dá yín lájọ ni.
Wọ́n dá yín lájọ kalẹ̀ ní è.
Bí wọ́n ti dá wa náà lájọ
Bí wọ́n ṣe dá àwọn àgbàlagbà lájọ níjọ́ náà lọ́hùn.
قد دعيتم للهدى.
Wúlò fún Islam lónìí.
إن حول الله موصول متين.
Islam kú oríire.
Islam máa kú oríire.
Pé wọ́n fi irú yín dájọ́ fún Islam.
Pé wọ́n fi irú yín dájọ́ kalẹ̀ fún Islam.
ذلك القرآن نبراس الهدى.
Àwọn òbí yín kú oríire.
Àwọn yín kú oríire o.
لجميع العالمين.
Lọ́dún tẹ́ wà yìí.
Lọ́dún tẹ́ wà yìí.
Ẹ ti dé mi náà lájọ.
Ní wọ́n ti dá àbá lájọ fún Islam lẹ́yìn tí wúlò wọn láti gbà náà lọ́hùn.
فيه خير الدين والدنيا.
Òbí mi dá mi lájọ.
Àwọn òbí wa dá àbá lájọ.
Lọ́mọ ọdún 4.
Allahu Akbar, lọ́mọ ọdún 4.
فيه ما كان
وما سوف يكون.
Ọmọ ọdún 6.
Ọmọ ọdún 6.
Mo ti sọ̀kalẹ̀ Kùránì.
Bàbá náà ti sọ̀kalẹ̀ Al-Qur'an.
سوف يكون.
Àjọ tí èèyàn máa dá tí ìsòfò.
Àjọ téèyàn máa ń dá tí e sófò.
Ní wọ́n fi dá yìí.
Òun náà fi àwọn òbí fi ń dá yìí.
ذلك القرآن نبراس الهدى
ومنار لجميع العالمين. فيه خير الدين والدنيا معا.
فيه ما كان.
فيه ما كان وما سوف يكون.
Àjọ ńláńlá
Àjọ ńláńlá làwọn òbí fi ń dá yìí.
ni wọ́n fi ń dá yìí. Àti Islam.
Àti Islam.
Àti Saiful Qadiri.
Àti Saiful Qadiri.
Àtàwọn òbí yín.
Àtàwọn òbí yín.
Ọlọ́run ní já sòfò lára yín.
Ọlọ́run já sófò lára yín.
دعيتم للهدى
فاستمسكوا.
Bí ìbá sí ọkàn.
Tí ìbá sí ọkàn.
Ta ló rìlíìsì irú wọn?
Ta ló fi irú yín kalẹ̀ lẹ̀? Torí ẹ kéré púpọ̀.
Ah! Omi sì lé lójú mi.
Omi sì lé lójú bàbá nígbà tó rí yín.
ومنار لجميع العالمين. فيه خير الدين والدنيا معا.
Fíhì máa kana.
فيه ما كان وما سوف يكون.
Mo wá ṣàdúrà síbí.
Bàbá láwọn ṣàdúrà síbí ni.
Fún ìtí gbogbo ayé tí ń ṣe.
Fún èyí tí gbogbo ayé ti ń ṣe.
Torí kì í pọ̀ jù.
Torí kì í pọ̀ jù.
Ẹni bá ládùúrà tó.
Ẹni tó bá sọ pé àdúrà tó òun.
Ìjọ tó bẹ̀rẹ̀ orí ibú.
Ìjọ ló bẹ̀rẹ̀ orí ibú.
ذلك القرآن نبراس الهدى.
Bẹ́ẹ̀ wá máa ga kọjá àdúrà ni.
Bẹ́ẹ̀ bá máa ga kọjá àdúrà ni è.
Àtúntò máa ṣàdúrà fún ànábì dòní.
Àtúntò máa ṣàdúrà fún ànábì dòní.
جميع العالمين.
Ẹ̀tọ́ náà ti yọ́nú sí.
Ẹni tọ́lọ́ mọ̀ ti kẹ́ tiẹ̀.
Àtúntò máa ń ṣàdúrà fún.
Àtúntò máa ń ṣe àdúrà sí i.
والدنيا معا.
Bàbá náà ṣe mọ́.
Tàbá sọ pé àṣẹ mọ́.
Sọ́nà ó bínú sànábì ni.
Sọ́lọ́ wa bínú sànábì ni.
وما سوف يكون. فيما كان وما سوف يكون.
Inú òjò ká máa ṣàdúrà lásìkò ṣe.
Òun ní ọjà máa ṣe àdúrà wa lásìtúnṣe.
Síbí.
Síbí.
Àtàyè tó bá rí báyìí.
Àti àyè tẹ́bá kùtù fara jọra báyìí.
أكرم بقوم
أكرموا القرآن.
Ee, bí dáadáa.
وهبوا له الأرواح والأبدان.
Bẹ́ẹ̀ ni.
قوم قد اختار
قلوبهم
ليكون نورا
في الظلام فكان.
Ẹ̀yin ọmọ Alukurani.
Ẹ̀yin ọmọ Alukurani.
Ọlọ́run jẹ́ wọ́kú.
Ọlọ́run ní jẹ́.
أكرم القرآن.
Inú mi sì ń dùn.
Inú bàbá sì ń dùn.
له الأرواح والأبدان.
Wọ́n fi Kùránì, wọ́n fi engage yín.
Wọ́n fi Kùránì, wọ́n fi engage yín.
Wọ́n fi ìmọ̀ engage yín.
Wọ́n fi ìmọ̀, wọ́n fi dè yín mọ́lẹ̀.
Kékeré bẹ̀rẹ̀.
Kẹfì kékeré bẹ̀rẹ̀.
Ẹni parí ẹ̀ sínú wàhálà.
Ẹni parí ẹ̀ sínú wàhálà.
بقوم أكرموا القرآن.
Bẹ̀rẹ̀.
وهبوا له الأرواح والأبدان. وهبوا له الأرواح والأبدان.
Gbogbo yín.
Gbogbo yín.
Ọlọ́run fi iye ju bá ti lérò lọ.
Ọlọ́run fi yé yín ju bí àwọn àgbàlagbà ṣe lérò lọ.
رفعوا كتاب الله فوق رؤوسهم.
Dọ́kítọ̀.
ليكون نورا
في
الظلام فكان.
Mo fẹ́ mọ̀ pé dọ́kítọ̀ kí
Bàbá náà fi ọmọ àwọn dókítà wọ́n fi kí
فكان.
Dr. Kamaluddin Gbóyèga.
Gbóyèga. Kó lọ rẹ̀.
رفعوا كتاب الله فوق رؤوسهم.
Kàkàrà tó àwé tìjẹ̀ lọ́wọ́ báyìí.
Àwọn kan náà ti ṣiṣẹ́, wọ́n ṣe tí wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí.
في الظلام فكان.
Bàbá wọ́n dà wáyé lájọ ni.
Bàbá wọn dá àwọn àgbàlagbà lájọ ní è.
Ìjọ mo ti dáyé.
Lọ́jọ́ tí bàbá ti dáyé, wọn ò ṣe nǹkan kan mí rí tó ju àfà lọ.
Ṣe nǹkan lórí àfàfà.
رفعوا كتاب
Ìbẹ̀rẹ̀ bí wọ́n sí ìbẹ̀rẹ̀ gbà ṣeré, ìbẹ̀rẹ̀ bá dàgbà.
فوق رؤوسهم.
Ẹni bá ní àfà yìí ṣe kéré kì í ṣiṣẹ́.
Ẹni tó bá ní àfẹ́ ìṣiṣẹ́, ó gbé ẹnu ẹ̀ sọ́run.
Ó gbẹ́nu ẹ̀ sọ̀rọ̀.
أكرم بقوم
أكرموا القرآن.
Ìfojú kéré kéwú.
Ìfojúkéré kéwú.
Ní ká máa rò pé àwọn àfọ́ ò lè tóbi ń bẹ̀.
Ní ká máa rò wípé àwọn àfọ́ ò lè tóbi níbẹ̀.
Àfà tó bá sọ, ó fojú kéré tọ́nà
Àfà tó bá rò ó, ó fojú kéré tọ́lọ̀ fún ni è.
أكرم بقوم.
Ẹ̀sán tó ké ní dọ̀gẹ́.
Ẹ sọ àwọn tó ké ní jọ̀ǹgàn.
Tí wọ́n sì lò tí wọ́n hàrà dánú ayé.
tí wọ́n lò tí wọ́n wá hàràǹtà nínú ayé. Tájí kú lọ tó kò sì parẹ́ lòdì.
Àá.
وهبوا له الأرواح والأبدان.
Ṣé tó jẹ́ ruwó wá bí inú?
Ṣe tó jẹ́ kí àwọn àgbàlagbà wá bí nìyẹn.
Èyí tí bàbá ọ̀tẹ́ ṣe yìí.
Èyí tí bàbá ọ̀tẹ́ ṣe yìí.
Saiful Qadiri.
Saiful Qadiri.
Sheikh Abubakar.
Abubakar.
Èyí tóbi.
Èyí tóbi. Ó bẹ̀ là.
Ó tó ní pride fún Islam.
Ó tó fún pride, ó tó ní pride fún Islam.
Níyàrá.
Ní ìyára.
قوم قد اختار
الإله قلوبهم.
Ó tó ní yàrá.
Ó tó ní yàrá fún Islam.
منهم الهدى بستانا.
Ó tó ní yàrá.
Tó wá gbọ́ ó tó wà bí ò tó wò.
Tẹ bá gbọ́ wípé ó tó wò àbí ò tó wò.
Ó tó wò.
Ó tó wò.
Ìròrí tó ga ni.
Ìròrí tó ga ní è.
Fún Islam.
Fún Islam.
رفعوا كتاب الله فوق رؤوسهم.
Adult àbí ká gbé ọmọ kóńdó.
Àwọn ọmọ ìpọ́nlò.
Àwọn tí wọ́n jòkó yìí.
Àwọn tájòkó yìí.
Ọpọlọ wọn ò tí wéṣẹ̀ púpọ̀.
Ọpọlọ wọn ò tí fi ṣe kankan.
Àwọn fẹ́ kí Kùránì bọ̀.
Wọ́n fẹ́ kí Kùránì bọ̀.
Yóò ṣe yá wọn.
Bí ó ṣe yá wọn.
Kò lè yárò ẹ̀gbẹ́.
Kò lè yárò àwa yìí o.
Wọ́n ti ní bùkátà.
Bùkátà ayé ti wà lọ́pọlọ o.
ليكون نورا
Ọmọ jẹ,
Ọmọ jẹ, ìyàwó jẹ.
فكان.
Dàgbà lórí
Ká bá dàgbà lórí nǹkan míì.
Ká tó ní ẹ lò síbi Kùránì.
Ká tó ní wọn sẹ́ padà sínú Kùránì.
Ìsìlámù ọ̀làgùn.
Ìsìlámù ọ̀làgùn.
Ẹ bá ké dáadáa náà.
في الظلام فكان.
Dáadáa fà yín.
أكرم بقوم أكرموا القرآن
Orúkọ máa wẹ̀.
وهبوا له الأرواح والأبدان.
Ṣékù wa Sáfìlì Kọ̀dírì.
Saifu wa Saifu wa Saiful Qadiri.
Tí lórí wọn lè yí bá.
Tí ìròrí wọn lè yí bá.
Ọlọ́mọdé wọn regret ẹ̀.
Ọlọ́mọdé wọn lẹ́bi o.
قد اختار الإله قلوبهم لتصير من غرس الهدى بستانا.
Ìwò lọ wá dálẹ̀.
Ìwò ló wá dálẹ̀ yìí.
Ọlọ́mọdé ayé wí sí
Ọlọ́mọdé káyọ̀ wí sí wọn.
كتاب الله
Ẹ̀ ṣe ámìnà dáadáa.
Fúnnu bàbá yín lèmi wà.
Nínú bàbá ni bàbá wà.
نورا في الظلام فكان.
Torí èmi, Khadimu Tanzil ni mi, Khadimu Qur'an.
Torí bàbá.
رفعوا كتاب الله فوق رؤوسهم.
Gbogbo tó lọ pè mí láyé.
Gbogbo náà fi àbáláyé.
Mo ti jẹ́nu.
Abí Àlùkùránì náà ni.
ليكون نورا
Ó sì tó wò.
Ó sì tó wò.
في الظلام فكان.
Ibi tí yẹn bá lọ láyé.
Ìtẹ́ ẹ̀ bá lọ láyé.
Tó bá ilé tó gbérò yìí kalẹ̀.
Tó wá dé gbogbo irú eléyìí kalẹ̀.
Wọ́n ní kọ́ńtírì yẹn gbé.
Wọ́n ní kọ́ńtírì náà gbé.
Àyẹ̀wò ẹ̀kọ́. Kùránì ló wá gbé yìí kalẹ̀.
Kùránì ló wá gbé yìí kalẹ̀.
سبحان من وهب الأجور لأهلها وهدى القلوب وعلم الإنسان وهدى
Kí lẹ ṣe fọ́nà tó fi níbẹ̀ Kùránì náà ni.
وعلم الإنسان.
Ẹjọ́ fojú di kéwú.
Ẹni tó bá fojú di kéwú.
Ìbá sàáfà ni.
Ìbá sí àfáà ni.
Ó ti kéré má àwùjọ lọ.
Allahu Akbar, ó ní kéré títóbi Ọlọ́run.
Ó kéré tọ́nà gbé tóbi.
Ó kéré tọ́lọ́ ń gbé tóbi.
رفعوا كتاب الله فوق رؤوسهم.
Ó kéré.
Ó kéré tọ́lọ́ ń gbé tóbi.
Istaghfara má àwùjọ lọ.
رفعوا كتاب الله فوق رؤوسهم.
Ẹ bá rí pé bóò ní ti kéwú.
Tó ní bò ní ti kéwú.
Táàbà tiẹ̀ gbọ́.
Dábàá gbọ́.
Ajẹ́nu ọ̀mù títí òkè.
A jẹ́ ẹnu ọ̀mù títí ò tiẹ̀ mọ́ ń parẹ̀ rárá.
Ajẹ́nu ọmọ ẹnu ọmọ ta tó ya wèrè.
A jẹ́ ẹnu ọmọ àta wèrè èèyàn tí ò mọ́ ń pa kéwú.
Kéèyàn belong sí di Kùránì.
Kéèyàn ó belong sí di Quran.
Wọ́n fojú dá bẹ́yẹn sì lè tó níbẹ̀.
Kó wá fojú dábìyàn sí lè tó níbẹ̀.
Ẹ̀ńtọ̀ ó fojú kéré tọ́nà gbé tóbi.
Ètò Ó fojú kéré tọ́nà kankan fúnra rẹ̀ gbé tóbi ni.
ليكون نورا في الظلام فكان.
Ètí ló mú bẹ́ẹ̀.
Ẹni bá sọ bẹ́ẹ̀ yóò jìyà.
Ẹ tó bá sọ bẹ́ẹ̀. Ó ti jẹ̀bi Ọlọ́run báwọn.
ليكون نورا في الظلام فكان.
N tó ṣòro fẹ́mi láti gbàgbọ́ ní kò ní kíní kan jù sí àfáà mi.
Ní tó ṣòro fún bàbá láti gbàgbọ́ Ní ká sọ pé kíní kan ju iṣẹ́ àfáà lọ.
Nígbà.
Bàbá ò ní gbà o.
N ò ṣe nígbà.
Wọ́n ṣe gbà.
N ò ṣe gbà.
Wọ́n ṣe gbà.
رفعوا كتاب الله فوق رؤوسهم.
Tí a bá náà kan lówó mẹ́.
Bàbá náà ò gbọ́ olówó bẹ́ẹ̀.
Àgbà.
Àgbà.
Ṣé ògbìn náà ló lówó bí sẹ́tẹ̀?
Ṣé gbogbo ẹ̀ náà lówó bí sẹ́tẹ̀ yìí náà ń ṣe ni?
ليكون نورا
Dọ́kítọ̀.
في الظلام فكان. ليكون نورا في الظلام فكان.
Ẹ gbọ́.
Ẹni ó kàwé tí ò ní lárí bẹ́ẹ̀.
Ẹ tó kàwé tí ò ní lárí ọ̀rọ̀ lọ́kọ́ fún ayé o.
Ẹni ó ṣòwò tí ò dáa fún bẹ́ẹ̀.
Ẹ tó ṣòwò tí ò dáa fún wa ń bẹ́ẹ̀.
في الظلام فكان.
Ẹni ó kọ́ṣẹ́ ọwọ́ tí ò dáa fún náà bẹ́ẹ̀.
Ẹ tó kó sí ọwọ́ tí ò dáa fún náà ń bẹ.
Iṣẹ́.
Iṣẹ́.
Kéwú.
Kéwú.
Ìwé.
Ìwé.
Òun kọ́ ni àsìkí.
Òun kọ́ ni àsìkí.
ليكون نورا.
Ẹ̀yin àfáà.
Àwọn àfáà.
Ẹ má léyàn di kéwú.
Ẹ má léyàn di kéwú.
Ẹ máa sọ pé òun lọ́rọ̀.
Ẹ máa sọ fáwọn ẹ̀kọ́ òun lọ́rọ̀.
Ànábì náà sì kọ̀nfàmù ẹ̀.
Ànábì gẹ́gẹ́ fún ẹ̀, ó sì jẹ́rìí ẹ̀.
Kí náà dá fákìrà bá dà.
La ilaha illallah.
Ó ní Kùránì fún rẹ̀.
Kùránì gẹ́gẹ́ fún ẹ̀.
Òun lọ́rọ̀.
Òun lọ́rọ̀.
Tí ò sí òsì lẹ́yìn rẹ̀
Tí ò sí òsì lẹ́yìn ẹ̀ mọ́.
Ẹ Yorùbá Ànábì jẹ́rẹ́. Ẹ̀yọ́ Yorùbá Ànábì. Ẹ Yorùbá Ànábì jẹ́rẹ́. Dáadáa.
وهبوا له الأرواح والأبدان.
Gbogbo ayé nípa tí ń sọ yìí.
Gbogbo ayé nípa tí bàbá sọ yìí.
Bẹ́ẹ̀ bá ní Kùránì rí bákan.
Pé àwọn nípa rí bákan.
Tí wọ́n ní kéwú rí bákan.
Kéwú rí bákan.
Kì í ṣe ẹni tí bá ń lo kéwú láti gbọ́.
Kì í ṣe ẹni tí bá ń lo kéwú ló yẹ ká ti máa gbọ́.
Tá a bá sọ.
Tá a bá sọ.
Pé tá à ń ṣe yìí ló tóbi.
Pé tá à ń ṣe yìí ló tóbi.
Sẹ́yìn ò ní túká díẹ̀ ni.
Sẹ́yìn ò wá ní túká díẹ̀ ni. Mo ní fẹ́ kó ṣẹ́kù sí.
قد اختار الإله قلوبهم.
Wọ́n ta sí ti 1 million. Bó ṣe máa ń gbé lára.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ta.
Wọ́n ta.
Táì lásán.
Táì lásán.
Wọ́n ta 250,000.
Wọ́n ta bí 250,000.
Kékeré bó ṣe mọ tẹ́rẹ̀.
Kékeré bó ṣe ní tírí o.
Kí wọ́n náà fáwọn wọ́n tẹ́ ń pa ọgbẹ́ wọn tó tóbi.
Kí wọ́n náà fáwọn wọ́n tẹ́ ń pariwo pé wọn tó tóbi.
لتصير من غرس الهدى بستانا.
Sáwọn ọmọ tí wọ́n kó wọlé. Àbúrò tó tó dà mọ̀lú wọlé.
لتصير من غرس الهدى بستانا.
Ẹ àti ilẹ̀kùn wọn, àwọn akọ àwọn ìlú mọ̀.
رفعوا كتاب الله فوق رؤوسهم ليكون نورا في الظلام فكان. ليكون نورا في الظلام فكان.
Kí n tó ṣàdúrà.
Kí bàbá tó ṣàdúrà.
Ní tí mò ń sọ yìí.
Ní tí bàbá ń sọ yìí.
Ìròrí tí wọ́n fi gbé kalẹ̀.
Ìròrí tí wọ́n fi gbé kalẹ̀.
Ẹ jẹ́ á kún lọ́wọ́.
Ẹ dákun, ẹ jẹ́ á kún lọ́wọ́.
Tínú wa ní sì máa sọ pé kéwú, kéwú, Tá a bá sọ pé ó tóbi.
kéwú. Tó tóbi.
A fẹ́ kí wọ́n dá nǹkan lẹ̀ lẹ́yìn tí a náà.
A fẹ́ jẹ́ kí wọ́n dá nǹkan lẹ̀ lẹ́yìn tí wọ́n nu ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tẹ́ni sọ sẹ́yìn.
Olúwa di kànú.
Olúwa di kànú. Òun làwọn yẹn wá ń tẹ̀lé nísìnyí.
رفعوا كتاب الله فوق رؤوسهم.
Gbogbo ìgbésí ayé mi.
Gbogbo ìgbésí ayé bàbá.
Kéwú ni mo fi polo.
Bàbá wọn fi polo kéwú káàkiri ni. Wọn ò yẹ kéwú.
ليكون نورا في الظلام فكان. ليكون نورا في الظلام فكان.
Gbogbo tó bá ṣe pé kéwú.
Gbogbo tó bá ṣe pé kéwú.
Nípìnlẹ̀ rẹ̀.
Nípìnlẹ̀ rẹ̀.
Ibi tó bá dé nípò.
Ibi tó bá dé nípò.
Ìyàtọ̀ bá.
Ìyàtọ̀ bá nǹkan náà.
Ẹ rí pé eléyìí.
Ẹ rí pé eléyìí.
Ọlọ́run ló kọ́kọ́ mọ̀.
Ọlọ́run ló kọ́kọ́ mọ̀.
Kó tó máa mọ ogun tí ń ṣe.
Kó tó máa mọ ogun tí ń ṣe. Kéwú bẹ lára eléyìí.
Bẹ́ẹ̀ ni àfáà ńlá ńlá ṣe rí.
Bẹ́ẹ̀ làwọn àfáà ńlá ńlá yìí bẹ́ẹ̀ náà ṣe rí.
Àwọn tí ó di nǹkan mú lọ́la nìyẹn.
Àwọn tí ó dìpọ̀ ńlá ńlá mú lọ́la nù.
Ẹ̀ ní kú ní kékeré.
فوق رؤوسهم.
Kí ó kọ́kọ́ kéde.
Kéwú la ké.
Àgbàrá wa lówó rẹ̀.
Àgbàrá nu, àgbàrá wa. Bàbá àgbà.
في الظلام فكان.
ليكون نورا.
Ẹ̀rí tí yẹn fẹ́ yìí sí.
Ẹgbẹ́ fẹ̀yìntì iṣẹ́ àgbànú.
Ọlọ́dà kò rọrùn.
Ẹ pẹ̀lẹ́.
رفعوا كتاب الله فوق رؤوسهم.
Wọ́n kí ọ. Ẹgbẹ́ kìíní sí bàbá kékeré.
Ẹ̀sọ́ ojú bàbá.
في الظلام فكان.
Èmi ni wọ́n ké.
Kéwù ni. Kéwù ni.
في الظلام فكان.
Èmi dókítà ké.
Dọ́kítọ́r. Kéwù ni.
Èmi lẹ́yìn ké.
Kéwù ni.
سبحان من
Ìbáṣà yóò ti máa sọ̀rọ̀ oríṣiríṣi.
Àwọn yóò ti máa sọ̀rọ̀ oríṣiríṣi. Kékeré wá díẹ̀.
Kéwù ni.
Kéwù ni.
وهدى القلوب
Black one.
وعلم الإنسان.
Ẹ̀wí dáadáa.
وهدى القلوب وعلم الإنسان.
Mo wá ṣàdúrà ńláńlá.
Bàbá ń ṣàdúrà ńláńlá.
Fún talẹ́ni náà.
Fún talẹ́ni náà.
Saiful Qadiri.
Saiful Qadiri.
Fakharul Asfiya.
Fakharul Asfiya.
Oyè tẹ́mi fún ọ nìyẹn.
Oyè tí bàbá fún wọn nìyẹn.
Oyè tí mo fún ọ nìyẹn.
رفعوا كتاب الله فوق رؤوسهم.
Ó ti rẹ̀ ọjọ́.
ليكون نورا في الظلام فكان.
Bàbá bẹ̀rẹ̀
Gbogbo tó dá síbí.
Gbogbo àwọn tí wọ́n dá síbí tó fi yè báyìí.
Tó fi yè báyìí. Ọlọ́run mọ́tò wọn dòkú lẹ́la.
Ọlọ́mọdé tó kú láéláé.
في الظلام فكان.
Gbogbo bí tẹ́lẹ̀ náà ti ń rí.
Gbogbo ibi táwọn náà ti rí.
Tí a fi ṣèyí fún wa.
Tí wọ́n fi ṣèyí fún wa.
Ọlọ́run mọ́tò wọn dó lọ sí.
Ọlọ́mọdé tó lọ sí.
إنما القرآن
Ẹ̀sẹ̀ àmì wọn.
Àmín.
Ẹ̀sẹ̀ àmì dáadáa.
والأرض والآفاق.
Ọlọ́run wọn àti ànábì Muhammad.
Ọlọ́run láti àrẹ́gbọ̀n Muhammad.
ألا إنما القرآن نور وضوء.
Amínà yìí mà kiri bá.
Ẹ̀yà bá kẹwàá ṣe Àmínà.
Láàrin náà tí mo fẹ́ lò.
Láàrin ìṣẹ́jú àwọn bá lò yìí.
Kó lẹ́wọ̀ ẹ̀wọ̀ ẹ̀wọ̀.
فلازم عليه بالقراءة واتلو به تدفع الأهوال والأسقام.
Yìí kí ni?
به تدفع الأهوال والأسقام. به تدفع الأهوال والأسقام.
Ó tún jẹ́ Kùránì.
Ìdí ń jẹ́ Àlùkùránì.
Yìí kí ni?
تدفع الأهوال والأسقام. به تدفع الأهوال والأسقام. وإن كنت تحتاج إلى الطب والدواء.
Pé látòkè lákan.
ألا إنما القرآن نور وضوء.
Ilẹ̀ ẹ̀rọ tẹ́ fi ṣe yìí.
Tẹ́rọ tẹ́ fi ṣe yìí.
Ó wàá bí.
Wọ́n wá bí yín.
Saiful Qadiri.
Saiful Qadiri.
Tẹ́mi fún ọ ní Fakharul Asfiya.
Tí bàbá fún wa ní Fakharul Asfiya.
Kí lórí tó ṣe yìí?
Kí lórí gan tó fi ṣe yìí?
ألا إنما القرآن نور وضوء.
Bí a ti ń dá ilé àjọ mo sọ̀rọ̀ kẹ́ tó dé wọ̀.
Bàbá ti sọ̀rọ̀ púpọ̀ ká tó dé.
Bí a ti bá ní mo dúró dè mo fẹ́ sojú ayé.
يعم السماء والأرض والآفاق.
Bí a ti ń dá ilé àjọjọ́ yẹn.
Bó ṣe dá yín lájọ kalẹ̀ lọ́jọ́ náà lọ́hùn.
Tí wọ́n ń dá yín lájọ.
Tí wọ́n dá yín lájọ kalẹ̀.
Lẹ́yìn náà dá wọn lájọ.
Lẹ́yìn náà ti bẹ̀rẹ̀ sí ń dá àwọn yìí àwọn ọmọ wa yìí náà lájọ.
يعم
Lọ́dún ó dá yín lájọ.
Lọ́jọ́ ó dá yín lájọ.
Ẹ̀yin nìkan ní ẹmú lọ.
Ẹ̀yin nìkan ni wọ́n mú lọ.
Ẹ wo iye orí tó là ládàra yín.
Ẹ wo iye orí tó ti là látara.
Bá ṣe dáhùn náà lájọ yìí.
Wọ́n ti dáwọn lájọ yìí.
Ọlọ́run tó yè máa
Ọlọ́jọ́ yè jẹ́ yè máa yín lọ́wọ́.
فلازم عليه بالقراءة واتلو.
Gbé látòkè kí n tún yìí kí n máa lọ.
ألا إنما القرآن نور وضوء.
Àwọn mùtúmí náà, àwọn èèyàn wa.
Àwọn èèyàn wa.
Tí wọ́n wá láti Maiduguri.
Suka zo daga Maiduguri.
Tí wọ́n wá síbí.
Suka zo nan.
Ọmọ Maiduguri bàbá ńlá tèmi.
Shi ma ba shi ma daga Maiduguri ne, su kakan kakan shi.
إنما القرآن نور
Tí wọ́n bá dé Nasarawa.
In kuka je Nasarawa, Akwai su dan wanshi wurin.
Ìran àkọ́wà bẹ́ẹ̀. Àwọn náà ìjọba bẹ̀ lónìí.
Su ne sarki wurin, sarki Nasarawa a yau.
يعم السماء
Kó wà á kàlá.
Wai ko ba haka ba?
والأرض والآفاق.
Mali sì làwọn tí wá sí Maiduguri.
Shi kuma daga Mali suka zo nan Maiduguri.
يعم السماء والأرض والآفاق.
Gbàtà tó ń sọ̀rọ̀ wa, onímọ̀ náà mọ̀ ìyá mi.
ألا إنما القرآن نور وضوء.
Jákọ̀rọ̀ ọdún làwà.
Ẹ wá gbé yìí kalẹ̀.
Ẹ wá gbé yìí kalẹ̀.
Àwọn ni wọ́n ń fún ni.
Ọwọ́ ni wọ́n fún ni.
Tí wọ́n fún tí òbí ṣètò Ọlọ́run kọ́.
Tọ́bá wá fún tí òbí ṣe tọ́lọ́ ń kọ́.
إنما القرآن نور
Because àwọn critics wọ́n pọ̀.
Àwọn critics wọ́n pọ̀.
Náà fún ni.
Wọ́n fún ni.
Mo fẹ́ ké kí ni ó túbà kí n máa lọ́nu.
Bàbá fẹ́ ké túbà ká máa lọ́nu.
يعم السماء والأرض والآفاق.
Àtúbọ̀. Inú mi dùn.
يعم السماء والأرض والآفاق.
Gbà mí dáadáa. Ìmọ́lẹ̀ Al-Qur'an.
يعم السماء.
Ó kárí gbogbo sánmà.
Ó kárí gbogbo sámà.
والأرض والآفاق.
Gbogbo lẹ́lẹ̀ lè jẹ́ ọlá Kùránì tán.
Ọlá Kùránì ò lè jẹ́ tán.
Ká tó máa lójú òfurufú.
Látọ́ wọn lórí òfurufú.
Wọn à lè jẹ́ tán.
Wọn ò lè jẹ́ tán.
فلازم عليه بالقراءة واتلوه.
Tẹ́lẹ̀ fẹ́ kí Kùránì oorun.
Tẹ́ẹ̀fẹ́ jẹ́ oorun.
لازم عليه.
Ẹ máa ké ní ẹwọ́n ọmọ tẹ́ ẹ̀kọ́ tí wọ́n hà sórí ni.
Ẹ máa ké Allah táwọn ọmọ sì máa ha sórí.
Bẹ́ẹ̀ bá sì kí ọ̀rẹ́ mi ní kankan bá ti ń lọ Kùránì ọmọ lọ ni.
Yóò máa lọ ní.
بالقراءة واتلوه.
Ẹ dá lé kí ó tí wọ́n ti máa ké kalẹ̀.
Ẹja kalẹ̀.
Ilé ẹjọ́ tẹ̀yìn dálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Fún àwọn wẹ́rẹ́.
Wọ́n ọmọ wẹ́rẹ́ yìí.
Ẹ̀gbọ́. Ọ̀tàrí òṣìṣẹ́ kànáàsì kálọ̀ hajjá.
Allah. Allah.
Kakọ́ máa ní nǹkan láti kékeré.
Láti kékeré.
Nígbà tá a kọ bàtàrà àpáta tí ò lè parẹ́ ni.
Nígbà tá a kọ̀ nǹkan sára pátá tí ò lè parẹ́ ni.
به تدفع
Àwọn wọ̀nyí nísìn.
Àwọn ọmọ yìí nísìnyí.
Agbóǹsìkọ́ Islam ni.
الأهوال والملاقى.
Àti Al-Qur'an. Èyí wá lọ bẹ́ẹ̀ tó kàn nìyẹn.
Ẹ wá ní nǹkan tó kàn ní.
لقد كان في القرآن
Ilé ìwé ló náà kàn bẹ́ẹ̀.
Ilé ìwé ló náà kàn ó.
Àwọn olùdó Áfíríkà lẹ̀.
Àwọn olúdá fi kalẹ̀ yìí.
Tí ẹ̀ bá dá ilé ìbàjẹ́ lẹ̀ tó bá báyìí láàrin.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àdúgbò èmi ò ní sórí rẹ̀ mọ́.
Gbogbo àdúgbò èyí wò ní soríire.
Ní tí wọ́n máa dẹ́wọ̀ bí.
Ní tí wọ́n máa dáwọ̀ bí.
Káwọn ilé ìbàjẹ́ lẹ̀ fi ṣe ni.
Wọ́n sì máa ná.
Kò ságbolé tí ò ní pinnu orí ibú bẹ́ẹ̀.
Kò sí agbolé náà.
لقد كان في القرآن
Kódà wọ́n máa ti gbòòrò wá.
Wọ́n máa ti kóró wá.
Wọ́n wá sọ lóko.
Ó sọ lóko o.
Mo sáfọ́kọ tó.
Mo sáfọ́kọ tó. Àwọn àgbàlagbà.
حلو ولذة.
Kùránì tẹ́ gbé kalẹ̀ yìí.
Kùránì tẹ́ wá gbé kalẹ̀.
Adùn lẹ́bi sáyé ọmọ wọ̀nyí.
Adùn òun lẹ fi sáyé àwọn ọmọ yìí.
Àti ìran tó bí ẹ.
Àti ìran tó bí wọn.
Àti Ìsìlámù tí ó jogún wọn.
Àti Islam tí ó jogún wọn.
فطوبى لمن من حلوه قد ذاق.
Gbogbo ẹ̀dá tó bá ní tọ́wọ́ mi nínú Àlùkùránì.
Orí tọ́wọ́.
Ó máa kú oríire.
Ó kú oríire.
فطوبى لمن
Mo ti sọ̀rọ̀ ká tó dé káyọ̀ fojú dá oríire àfà. Bó ṣe lè mọ àgbọ̀dọ̀ gbọ́dọ̀ àfà.
Àgbọ̀rọ̀ kọ́ lẹ́nu àfáà.
Àfà tó bá lè sọ pé kò gbọ́dọ̀ dá fún àfà jù báyìí lọ.
Wọ́n ti fi nǹkan míì kún ni ó ti kéré má àzọ́mọ̀ ọlọ́.
Ọ̀pọ̀ ó ti kéré nǹkan tọ́lọ̀ bá gbé tóbi.
Ó kéré nǹkan tó lọ gbé tóbi.
Ó kéré nǹkan tọ́lọ̀ gbé tóbi.
Ìsọkúsọ.
Ìsọkúsọ ni.
Bẹ́ẹ̀ Yorùbá máa tóbi díẹ̀, ta ni ó wà díẹ̀?
Tàwa ní wà
Bẹ́ẹ̀ bá ní máa ṣe rí, tẹ́mi ò rí báyìí, tá àlájá kò rí bẹ́ẹ̀, tí Ádámù ò rí bẹ́ẹ̀, tó gba àfáà yìí ò rí bẹ́ẹ̀. Ayé ò ní dọmọ sílé kéwú.
Kò ní dáa, ta ní òkè mọ́?
Ní tá àkànṣe jẹ́ sórí ibú, lẹ́nu kọ́ bẹ́ẹ̀ ṣe.
فطوبى لمن من حلوه قد ذاق.
Ibi tá a gbé kalẹ̀ yìí,
Bẹ́ẹ̀ni.
ilé kéwú ńláńlá ẹ̀gbọ́n fún Sheikh wa Abubakar bàbá ọ̀tẹ́, sáyẹ̀wò ọ̀dìrì, Fakharul Asfiya.
Bàbá ọ̀tẹ́.
فطوبى لمن
Lọ́fíìsì bàbá àgbà ó kọ tí wọ́n jẹ́ nù.
من حلوه قد ذاق.
Ẹgbà November 9 ẹgbà kó lọ méjì rẹ̀.
لقد كان في القرآن حلو ولذة.
Bẹ́ẹ̀. Jẹ̀mọ́ ẹ̀ ní ẹ̀yọ́ màmí ẹni kíni? Nǹkan mẹ́ta la fi dá bí kalẹ̀, wọ́n lè bí ilé ní kíni àkọ́kọ́? Ní ẹ̀sìn Islam. Adá kalẹ̀ kó yá ìbá ìkórè bá jẹ́ ní fún Islam.
Ó jẹ́ yìí fún Islam ni.
Jẹ̀mọ́ mi kọ́lé ní tẹ́tí ń bá yẹn jẹ́ ringindin.
Bẹ́ẹ̀ ni.
Jẹ́ kọ́lé egbó ringindin.
Gidi.
Jẹ́ kọ́lé sísà ringindin.
Gidi.
Àwọn akọ́lé Kùránì bí kúkú. Sáà ti kéré tọ́nà pé tóbi.
Sáà ti kéré tọ́lọ̀ gbé tóbi nu.
Dámi ló ẹ̀yọ́ máa bí.
لقد كان في
Ẹlẹ́ẹ̀kejì, wànàjáàtì nùfús.
Ẹlẹ́ẹ̀kejì.
Adábí kalẹ̀ káwọn ẹ̀mí lè bá máa wá là níbẹ̀ kì í ṣe lè parun níbí.
Ìṣẹ̀lẹ̀ ìparun. Ìṣẹ̀lẹ̀ ìparun.
Wọ́n kọ́ bòmí tó ju báyìí lọ times 50.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn tó wọlé kó bórí lè jáde.
Orí ibú ló bá jáde.
Ilé ìparun ni.
Ilé ìparun nu. Ilé òfò.
Gbogbo tó dá sí tóbi tó báyìí, Ọlọ́run ti wọ́n parun.
في القرآن حلو ولذة.
Iyì tí a gbé fún Islam, lọ́jà wọn náà wálẹ̀ láéláé.
فطوبى لمن
Ẹ káre, ẹ ṣe mo mú hánu, mo mú hánu.
من
Àwọn àfáà mo mú hánu, mo mú síkún. Lọ́dún tí a ti ń pàtẹ ànábì, mo fi ṣe tó dárí.
Omi ṣe kárí.
Ṣètò pé aláṣetì kì í fẹ́ràn aláṣeyọrí.
Aláṣetì. Kì í fẹ́ràn aláṣeyọrí. Bẹ́ẹ̀ni.
وإن كنت
Opportunity wọ́n ní àbàbà ọ̀tẹ opportunity lónìí. Kárí náà ti ní tí abuse ẹ̀.
Wọ́n àbíùsì ẹ̀.
Wọ́n fi ṣòfò.
Wọ́n fi ṣòfò.
Wọ́n fi ṣe nǹkan. Wọ́n ní kí náà fi ṣe.
Kí náà fi ṣe?
Wọ́n dá sílé kò sósì.
Wọ́n dá sílé.
Wọ́n bá yí ara wọn jẹ́.
إلى الطب والدواء.
Ẹ̀yọ́ máa mi. Ẹlẹ́kẹta.
Ẹlẹ́kẹta.
Wọ́n ní dọ́rọ̀ Rahman.
Bẹ́ẹ̀ni.
Agbẹ́bí kàlẹ́kàlẹ́ bá rí ọ̀nà Ọlọ́run.
Wọ́n ní bá rí ọdún Ọlọ́run ni è.
Bí bá ṣe fẹ́ wá yọ̀nà Ọlọ́run. Àwọn wo ni ó ṣerú èyí mọ́?
Ta ni ó ṣe é?
Ẹ̀dá mi ló ṣe.
Ta ni ó ṣe é?
Ara wa tó bá ti rẹ̀ yìí jẹ́. Tó ní ó ṣerú èyí.
Tó ní ó ṣe yìí?
Àwọn méjì gbọ́ Sàúdí ní sùn òtí bìyà.
Mo ò tí bí wa.
Lórí òní plọ̀tù lẹ̀kan.
Mo ò ní pa.
Sàúdí fi wá dàgbà pé olórí olórí ibúlé ní ìyá lówó mọ́.
Àbí lówó mọ́, ìtẹ̀gbá ti tó.
Iye ìgbà tó wọ̀ sí níbi ṣe tó dáa. Àbí? Bọ́ọ̀lù wí.
فخذ منه والقرآن طاب
Mo fẹ́ máa lọ bàbá ọ̀tẹ́. Fákàrù Asfiya.
Bẹ́ẹ̀ni.
Inna al-abda idha aqbala ala Allahi ta'ala bi qalbihi. Tẹ́lẹ̀ bá dá àkànlẹ̀ tó wá fi ọkàn rẹ̀ pàdé Ọlọ́run.
Fi ọkàn rẹ̀
Lọ́tẹ̀ ìdáná sì tẹ́jẹ̀ ń kóde lẹ́nu yín. Torí pé àáfàá yín Rárá Amiru Jaysh Rahimahullah rahmatan wasi'a.
Àfáà yín. Amírù jẹ́ yìí. Àmín.
Bàbá tí ẹ bá lò gbàdùn bẹ́ẹ̀ bá gúrú tó dé dírẹ́bà tó dáa ọ̀nà ní òkú sí.
Ọ̀nà ni ó kù sí.
Wà mí, wà mí, sún mi, kò sí mi lára.
Fún mi. Níjà kí. Gbogbo ẹ̀ sàpé síbẹ̀ ni.
Bẹ́ẹ̀ bá dá pé ni ẹ̀ nígbà pé.
Ẹ nígbà pé.
Bẹ́ẹ̀ náà ṣe ń wà mí sẹ́ẹ̀ tí mo gbà nísìnyí.
Bẹ́ẹ̀ ni irú ẹni.
Ọmọ yìí tí wọ́n kọ́ pọ̀ nísìnyí.
Adúpẹ́ fọ́lọ́run.
Lọ́gbọ̀n ìgbà kó lọ sí
أكرم بقوم.
Àbẹ́rẹ́ tó kọ́ níbi Mínísítà.
أكرموا القرآن.
Níjọ́ náà lọ́wọ́.
Níjọ́ náà lọ́hùn.
Ẹ fojú wo pé orí àfáà mi ti pọ̀jù, kò ní sí àmì níbẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run níta máa ń fọ́ ojú bá lọ.
Tàgbà ń fọ ó jì yìí lọ.
Bẹ́ẹ̀ bá tọ́jú jẹ sí yóò kó lára kó wá ní yẹn jẹ mọ́.
Kò wá ní gbádùn ara rẹ̀.
وهبوا له
Ọmú sùn lórí ilẹ̀ náà ní ti yẹ.
Wọ́n ní ti yẹ́ o.
الأرواح والأبدان.
Àwọn ní kí ni ó ṣẹlẹ̀?
Kí ni ó ṣẹlẹ̀?
Aqbala Allahu azza wa jalla bí qulubil mu'minina ilayhi.
O
Olówó nípa tó ń sọ méjì ọkàn rẹ̀ fún mi, ẹ máa wá ká.
Ẹ máa wá ká.
Ẹ máa ti Canada fún ọ̀tẹ́ lówó, ẹ fún Amẹ́ríkà fún, ẹ fi London fún, ẹ máa fún káàkiri, ẹ máa pè ká, ẹ máa pè ká.
Ẹ máa fún. Ẹ máa pè é. Ẹ máa pè é. Ẹ máa fún. Ẹ máa pè é. Ẹ máa pè é.
Ó sì máa dowó àjọ tẹ̀ dáadáa kó.
Ó lẹ kó.
قوم قد اختار الإله قلوبهم.
Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní.
Wọ́n àlá kọ́dìrì sùkìlì kàbíláì yàṣẹ́gìlù fi àmúríkà kálukú.
Láìláà.
Bàbá ṣe bísí pẹ̀lú Ọlọ́run sí ìgbà tó ń pè é.
Ìgbà tó ń pè é.
Lára ayé ṣe bísí pẹ̀lú tiẹ̀ náà sí.
Lára yóò ṣe rí àyè tiẹ̀ náà sí.
Jọ́jọ́ máa ń pẹ̀lú Allahu ya Allah. Ẹ̀dá arábìnrin àbí àwọn ẹ̀ gbogbo ohun tẹ́ ṣe jẹ́ náà.
Tẹ́ ń pè gbà náà.
Wọn kẹta tí nǹkan jọ lóní áá.
Kí àbá ọ̀tẹ́ náà.
Ọ̀tẹ́ náà ní.
Wọ́n wá sára gan.
Ẹ̀
لتصير منه غرس الهدى بستانا.
tẹ̀gbọ́n ṣíṣe ń pèrè náà báyìí.
Máka.
Tẹ́ ń kọ́ lálálá.
Bẹ́ẹ̀ ni.
Níjọ́ náà tẹ́ ń kọ́ ti kọ́ tí yín mọ̀. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ẹni ọ̀lẹ́ ó ti hàn lónìí.
Ọ̀lẹ́ ó ti hàn lẹ́nìí.
Tó ṣàdúrà.
Kí àwọn tó ṣàdúrà.
Mẹ́sìlì gbogbo àfáà tí ń wò mí torí ẹ̀ ń wò mí ní ìsìn.
Tó rà àwọn bàbá o.
Kálukú ti ń jọyìn ní àlàní òfòkù ọ̀lẹ́ hàn.
Àlà ní ó fi okun ọ̀lẹ́ hàn.
رفعوا كتاب الله.
Imitation kakọ́ sí èèyàn.
Pákọ́sẹ̀ èèyàn.
Ó da àmọ́ lọ́nà tábí kọ́ sí èèyàn.
Àbólọ́nà o.
Kọ́sì lẹ́bi ilé kéwú, òun náà dá lé kélẹ̀, òun kọ́ mọ́sálásí, aṣọ làá fi ń kọ́ sí ara wa.
Aṣọ ni.
Kẹ́lẹ́ bí o tó máa ra aṣọ ẹ̀mọ́ tó ti gbèsè láyé.
Ẹmọ tó ti gbèsè láyé. Ẹmọ tó rì mọ́lẹ̀.
Wọ́n tó ọ̀rá rẹ̀ tó ọ̀rá pa, ọwọ́ àrọ̀rá sí 500,000.
Ah.
Ìyá kí ó tì ọ́ pa.
Ẹsẹ̀ wo Ẹsẹ̀ tátàpàkó ti jẹ tán.
Ta ní wọ́n ẹsẹ̀ òsì rẹ̀?
رفعوا
Sùn náà ní bí ẹranko ọlọ́gẹ̀dẹ̀.
Bí ẹranko ọlọ́gẹ̀dẹ̀ yìí.
كتاب الله فوق رؤوسهم ليكون نورا.
Mo fẹ́ mọ́ lọ́nà yẹn.
Bàbá máa lọ ní ẹ.
Húz min shababika li haramik. Nígbà tó wà lọ́dọ̀ tó ní jọ́ǹpù káàkiri ayé.
Tọ́ lè fò káàkiri ayé.
Dé nǹkan mọ́lẹ̀, àgbáfẹ́ dé.
Lè nǹkan mọ́lẹ̀. Àgbà ó fẹ́ dé.
Èmi ò regret bí tí mo lóde.
Bàbá òdára wọn lẹ́bi o.
Mo ti fi ìgbà tí mo wà ní à.
Wọ́n ti fi dára.
Àti rí nǹkan mọ́lẹ̀ tààrà.
Àti dára.
Lẹ́yìn kí n kàn supervise kí n lọ kí n bọ̀ kí n làágùn.
Àdúpẹ́ fọlọ́run.
Á sì tún ṣe lọ.
A sì tún ṣe lọ.
Akramakumullah.
Ìrọ̀lẹ́ àbá lásìkò sí ní ẹsẹ̀ tẹ́sẹ̀.
Ẹsẹ̀ tẹ́sẹ̀.
Ìrégbè yìí fẹ́ pọ̀ jù.
Ìrégbè òsí pọ̀ jù òsí orí.
Tẹ́ ń bá ká.
Tẹ́ ń bá káàkiri.
ليكون نورا.
Wọ́n mi ń ṣe hàtìkì lè sábà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nígbà tó lálàáfíà tó lè sọ wá sí méje mẹ́jọ máa jẹ́ pọ̀.
Máa jápọ̀.
Ṣe tọ́ ṣe bá rẹ̀ bá jọ nílé ṣe mọ́.
Ọ̀ nílè ṣe mọ́.
في الظلام فكان.
Wọ́n mi fọ́ra lè ṣúkìlì.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó ọdún rẹ̀ báyà tó lè káàkiri ṣe tọ́ ṣe àrójú bẹ́ẹ̀ dé.
Tọ̀ráyè. Àìrójúbẹ̀ dé.
Ìgbà tó ti bímọ tiẹ̀ tó ti níyàwó ọdún fi wéṣì.
Tí yà láìláì.
Sọmọ ẹ̀tọ́ ọ̀dálẹ̀ lónìí.
Ah, bẹ́ẹ̀ ni bàbá.
Fún ọmọ wọlé.
Wà láìtàlá. Èmi àti ṣé òbí náà ti sọ.
Gbogbo yìí ni mo tẹ̀ dálẹ̀.
Lámọ́tà dálẹ̀.
Tẹ́ ẹ̀ bá ti wá ṣe tẹ́ ẹ ṣe ń jọ náà, sísìn náà mà lè ká.
Sí Ìsìláàmù lè ká.
Ìkọ́ ti pàkẹ́lá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ serious.
ليكون نورا.
Wàmí kìnnà kàlífà kìríkà kùs. Wìnà lè fa kìríkì. Nígbà tó wọ́n bá ń sàn tó wọ́n tó ń flow máa fi dé nǹkan mọ́lẹ̀ yìí máa fẹ́ ni nígbà míì ń tọ́ ọ̀sẹ̀ káyọ̀ náà máa fi gbé.
Tó bá sàn, máa fi dé nǹkan. Owó a máa lọ o.
Ìfẹ́ rí ni.
Ní máa fẹ́ rí.
Ṣé o ti fẹ́ rí Nàìjíríà báyìí?
Ìyàmọ̀ lọ àlè.
Bí bá sàn àkàntì òkè báyìí, ta ni kọlu ní Nàìjíríà nísìnyí?
Ta ni ó kọ lásìkò yìí?
Àwọn tí ó sì ní òwúrọ̀ kù ni ó pa, yóò sá mọ́ ni.
Àwọn ni ó pọ̀.
في الظلام فكان.
Àbá kan tí ó ké.
Èyí a máa kọ́rọ̀ yìí kọ́ máa rú ẹ̀ mọ́ bí ò jẹ́ gbèsè ni.
Mo jẹ́ gbèsè nù. Ìyá àrùn dúdú jẹjẹrẹ lásìkò yìí kó máa rù.
Ee lásìkò yìí.
Mo jẹ́ gbèsè.
سبحان من وهب الأجور لأهلها.
Wàmí dùnìyà kàlẹ́ ákìrà tìkà.
Bẹ́ẹ̀ ni.
Ayé rẹ̀ ṣe dáadáa kalẹ̀ kálí kìí àmọ̀ tó dé.
Kálíkì àmà rẹ̀ tó dé.
Èyí kìí àmọ̀ lẹ́ fi ń ṣe.
Ó ní, ó ní.
Tó o bá tiẹ̀ gbowó tó o rówó láyé fi ra àlìkìyàmọ̀ kalẹ̀.
Ìlà àlìkìyámọ̀ rẹ̀.
Wàlá tọ́sán sí ibà kàmínà dúnìyà. Kéèyàn wá rówó láyé kó fi ra ayé.
Kó fi ra ayé.
Kò ní pápá àlìkìyàmọ̀.
Ní pápá.
Tọ̀run lẹ́sẹ̀ kalẹ̀ kẹ̀.
Ọ̀run ti ṣe kalẹ̀ yìí.
وهدى القلوب وعلم الإنسان.
Wà mí hayatik.
Náà.
Ẹ̀gbọ́ lè mọ́ òtí. Gbàtọ́ wà láyé kọ́ kankalẹ̀ táyé ò máa kàtọ́ bá kú tán.
Tọ́ wà láyé kọ̀ọ̀kan kalẹ̀. Allahu Akbar.
Ẹ̀wọ̀n ọdún tí mi fi máa bẹ̀rẹ̀ gbére.
Bẹ́ẹ̀ ni.
Ibi òní tó dùn lọ́gbàdo ògùn Ọlọ́run.
Àmín.
آمين.
Fún ọ̀dọ̀ méje.
وهدى القلوب
Mo sọ fún yín lánàá, mo ní yóò di yunifásitì.
وعلم الإنسان.
Ọlọ́run sọ ní jámíà. Àmì yìí kéré.
وهدى القلوب وعلم
Àwọn tó ń dá àwọn alájọ ń ò rìgírẹ́tì ẹ̀.
Wo dára wọn lẹ́bi o.
Gbogbo mi yóò ní rìgírẹ́tì ẹ̀.
الإنسان.
Látara yín, olórí gbòdò lórí rẹ̀.
Látara yín, olórí
وهدى القلوب
Ọmọ kàràbà yóò wúlò.
وعلم الإنسان.
Because bẹ́ẹ̀ bá ti ń discharge tó wà lára yín nílé nísìn, wọ́n mọ̀ tara yín mú yàrá bí ni.
nílé, wọ́n máa tara yín sóríire lọ ní.
Bí ó ti rí nù.
وهدى القلوب
Mo wá ṣàdúrà ní ọjọ́ wá sí ń bọ̀.
Bàbá wa ṣàdúrà ní ọjọ́ wa sí pọ̀.
وعلم الإنسان. وهدى القلوب وعلم الإنسان. رفعوا كتاب الله فوق رؤوسهم ليكون نورا
Àti bí ṣe ń pè é lánàá Èkó ni á wà torí mi náà fi ń sáré bá sílé padà.
Allah.
في الظلام فكان.
Ọlọ́run wá ní kó já sí tó dáa, ọlá sí wà bànà. Làṣẹ ó wá fún ọmọ bọ̀s tuntun lánàá.
Ọlá ṣé wà bànà. Allahu Akbar.
Káwọn fi ṣe dáwà, wọ́n gbé bọ̀ ní ṣe bẹ́ẹ̀.
Wọ́n gbé bọ̀ wá.
ليكون نورا
Ẹ ṣe wo.
Ṣé bẹ́ẹ̀ ti ṣe tọ́lọ́ náà?
في الظلام فكان.
Ìbá ṣe tọ́lọ́ náà kó máa dá yín lónìí.
Èmi máa sọ pé kò sí tí mo kù tó tóbi jù.
Kò sí tí àwọn tó tọ́gùn tó tóbi jù.
Torí gbogbo ara mi tọ́lọ́ ni mo fi ṣe.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ kan bá sọ pé kìnìkan àfáà ń lo kìnìkan tó tóbi kì í ṣe bí àwa.
Kò ṣe bí àwa.
Gbogbo tí mo lè gùn ó gùn lọ́kọ̀ tí mo kọ́ nílé, wàhálà tí mo ṣe lójú ọ̀nà Ìsìlámù jùlọ.
Ó jù lọ.
Èèní ló jẹ́ nínú iṣẹ́ tí mo ṣe.
Bẹ́ẹ̀ ni.
سبحان من
Ẹ bẹ̀rẹ̀ náà ẹ ti bẹ̀rẹ̀ tí bẹ̀rẹ̀ tí ń dára. Èèyàn yóò máa gbàrà dá, ẹni bá gbàrà dá àrò tán ni òye lé lára.
Ẹ̀yin lẹ́ni nǹkan yín.
وهب
Ọ̀tẹ́ ẹ máa dá lọ.
Ẹ̀ wáyé aláyé.
الأجور لأهلها.
Níbi tí nǹkan ṣẹ́kù sí lẹ́sẹ̀.
Ó ní.
Bí o bá sí yìí, kò sí ọ̀la Islam.
Kò sí ọ̀la Islam.
Ọlọ́mọdé ó tú.
Ọlọ́mọdé ó tú.
وهدى القلوب.
Ọlọ́sẹ̀ wà bá náà, wàlá sọ́fà yóò tí ká rọ̀bù kaba tá dọ̀.
Àmín.
Wàlá sọ́fà yóò tí ká rọ̀bù kaba tá dọ̀.
Àmín.
Wàlá sọ́fà yóò tí ká rọ̀bù ká ẹsẹ̀ á ní mẹ́ta fún ọ.
آمين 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 يا الله.
Gbogbo mùsùlùmí ayé kì í gba ẹsẹ̀ o.
Ẹ ṣeun gan.
Ẹsẹ̀ lórí tí a ṣe yẹ ẹ̀ sọ̀kò.
Ètò Islam ní dúró.
آمين.
Fọ́tí àná gẹ́gẹ́ bí ọ̀dà mi.
Fátíà ní è.
Mo fi tèmi náà mo gbọ́ tó ti wá bì. Àtàjọ́ tó máa pọ̀ lẹ́yìn mi láti wá ṣàdúrà síbí.
Àtàwọn tó tún máa bọ̀ wá láti wá ṣàdúrà sí bí.
Islam eléyìí ó tó ní nǹkan dáa wá gbára àwa la ní.
Àwa la ní tí a ní.
Bó ṣe lè yà wọlé nísìnyí, ọlá pé tí a nínú.
Bẹ́ẹ̀ ni, ọlá pé tí a ní.
Bí ìbá ṣe lè tẹ ẹ̀kọ́ tó jọ tí a tó ní yóò máa lọ ni.
Kí ara fẹ́ ṣe mẹ́.
Kódà gbọ́dọ̀ gbégbé rẹ̀. Àmọ́ tí a ní.
Tiwa lélẹ̀.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم.
Ẹgbẹ́ jáde dáadáa.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Fún bàbá sẹ́kùn ọ̀dírì àti ogun àti àtẹ́lẹ́sì tó fi rí báyìí, ọlọ́mọdé ó jáde rẹ̀yìn.
آمين.
Jẹ́ wọ́n máa gbé àbọ̀lọ̀ ń da tó dá papọ̀.
آمين.
Àwọn tí ò sí ọlọ́mọdé ó fi rẹ́rìn.
آمين.
Àwọn tó máa ga kọ́ mọ́ wálẹ̀ àti gbogbo wa náà.
آمين. آمين.
Gbogbo ẹ̀rọ ọlọ́mà sílá kẹ́yìn kalẹ̀. Tẹ̀ bá mílíọ̀nù lánàá ní ọlọ́mà fún yín. Tẹ̀ bá pọ̀ kẹ̀kẹ́ ká fún mílíọ̀nù.
آمين.
Tí a sì ní gbàgbé láyéláyé.
آمين. آمين.
Ọ̀nà àrùn ẹ̀tọ́ náà fún ẹ̀ka lórílẹ̀ ayé lónìí.
آمين.
Tí wọ́n sì mọ̀ sí sì rí bẹ́ẹ̀.
آمين.
Ọlọ́mà sí ọpọlọ yín lẹ̀.
آمين.
Ọlọ́mà sí ọpọlọ yín lẹ̀.
آمين.
Ọlá agbára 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 wa
بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث.
Àmín wa mẹ́ta mẹ́ta.
آمين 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 يا الله.
Alhamdulillah, adúpẹ́ fún Ọlọ́run Ọba, adúpẹ́ fún Ọlọ́run Ọba. Ọlọ́run kárí àwọn bàbá ìmọ̀ ọlọ́jà rí pẹ́. Ọlọ́run wa sàn yín lẹ́san rí. Bí taari ọjọ́ ìdùnnú púpọ̀ fún wa. Kọ̀wá sí kàtà lè sọ ẹ̀jù bẹ́ẹ̀ lọ, àmọ́ níwọ̀nba kọ̀tà kámẹ́sì dùn náà yìí pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ máa ń jẹ pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ sì máa ń jẹ náà. Àwọn àwọn arúgbó yìí pé lórí ìsánù sèfù kọ̀dìríyà fákàrù asfiya insha Allah wa ala wa salam marhaba ya imamana Imamul Wafawi sahibul majidi wal huda yurahibukum Isa yurahibukum Isa authentic hubbukum bish'rin jamilin lililiyafati munshida. Yaqulu lakum, yaqulu lakum ahlan wa sahlan wa marhaban ila darikum. Ẹ̀nà sọ pé ilé wa ila darikum ya qiblata al-ilmi wan nada. Ìmọ̀lójòkó ni ọ̀rẹ́ ẹ̀ta lójòkó ni. Yaqulu lakum ahlan wa sahlan wa marhaban ila darikum ya qiblata al-ilmi wan nada. Ziyaratukum wíwá tẹ wáyé ziyaratukum dára authentic ìsàtún títí lọ́jẹ́ fún wa. Ziyaratukum lílísẹ̀ ìfúgínìmù kazarigida ìzáwàtọ̀ àti ìjìlákùn. Ẹsẹ̀ méjèèjì yìí tó bá tẹ̀ nìkan. Ìzáwàtọ̀ àti ìjìlákùn àríyọ́fọ̀ ìsàtún títóbi ní ọmọ jẹ́ wọ́n ń lámàsàtì àìdí kùnmọ́lẹ̀ àìdàfọ́lì jẹ́dá ilé káhàmúyà díìnì asika tẹ̀híyàtì wà á sì mọ́sálà mi dáìmá làkàbí huda àbáká ìlàwùlẹ̀ àṣì ẹlẹ́mà wà hikimatan èyí ti wà lọ́wọ́ ní kó tán lálẹ́. Àbáká ìlàwùlẹ̀ àṣì ẹlẹ́mà wà hikimatan àbáká ìkìnnà àṣìkì tó wà wọlé rìsí kọ wọlé fọ̀dìlà wọlé jìdá wàrísà ìwúlà ẹ̀jọ̀kun títóbi ni. Wàrísà ìwúlà wọlé májídà wọlé ìsà wọlé hùdá minali walidi likitiri fi man tọ́ba mọ́wúlídà. Kàlámùkà àríyún tẹ́ bá sọ̀rọ̀ oyin funfun ni. Kàlámùkà àríyún sáìdùn límùhìbìkún. Gbogbo àtọ́ bá fẹ́ràn yín tó bá gbọ́ tẹ́ bá sọ yóò sì máa dùn, yóò máa dàbí oyin létí wọn ni. Walakinnahu fil haqqi ra'dun liman ada. Gbogbo ẹjọ́ bá ti fẹ́ yín tí máa ń sọ̀rọ̀ yín tí ń ṣe bí òṣìdá yóò máa dàgẹ́ bí àrá ni, yóò máa fọ́ etí rẹ̀, yóò máa gé etí rẹ̀ lónìí. Fa innaka min tíkùn ẹ̀ mọ̀ lọ́sọ̀ púpọ̀. Fa innaka min tíkùn khatibu mufawwahun fasihu lisani kunta fi nutiki ajiwada. Ẹ̀mọ̀lọ́sọ̀ gan ìmáàmù hakimu, ìmáàmù ni wọ́n, hakimu ọtún jọjọ gan. Fẹ́lásúfún muhaddisun gbogbo ẹ̀ ló kún kẹ́kẹ́ lára yín. Fakihun walakin anta fil fiqhi muntada. Táwọn bẹ́ẹ̀ mú wọn fíkì gan gbogbo màlọ́lọ́ ló fún yín, á tún máa péjọ lára pé á tún máa ṣàwárí ọ̀pọ̀lọpọ̀ lára yín. Tẹ̀kíyún nàkíyún rọ́ọ̀yún wọ́n múnámíkún sọ̀fíyún bàhíyún innahu badiri ní bàdá wọ́kútà ìmàmán abidan mutamasikan bisunnati tọ́ha Mustapha Allahi Ahmad wasaruka nasiru dini. Lílọ bíbọ̀ yín lọ́tún lọ́sì èsè torí kankan láti máa fífẹ́ Ìsìlámù kánà ni. Wasaruka nasiru dini fi kulli baldatin waqad kunta lil islami zillan mumaddada laqad tibta asilan.
Yá ìmáàmù wa wọn sì bá ipò yẹ púpọ̀ ẹ̀ bá lé ní. Làkọ́ni tí ń tà sílá yá ìmáàmù wa wọn sì bá wọ́n iná kàhí ló bí ìmáàmù ti múríṣídá wọ́n iná kàlí dín ní àmì mujahidun وكم من بكى في الدين من رشد ابتدى وإنا وفخر لأصفياء حبيبكم وإنا هو طريق وفخر لأصفياء حبيبكم نقول لكم أهلا وسهلا ومرحبا. إله العرش عزك شيخنا وساده لكم في الإمامة سيمدا أكيد من البلوى وكيف من البلوى وكل مصيبة وكيف من الخزيان والذل والردى طلع إلهي أمركم بسلامة وعافية يعتاد لكل ولجدا. السلام عليكم ورحمة الله وبركاته.
وطيبة مسرعا لأخبر قبر الهاشمي محمد. السلام عليك، السلام عليك، السلام عليك يا سيدي. شمس الدهى تاج الهدى بحر الندى، لا خير إلا في اتباع محمد. السلام عليك، السلام عليك، السلام عليك.
Ọ̀dà náà bàbá. Ẹ bàbá, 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 ẹ pẹ́ wá. Olúfà àlùbáríkà sí mi o. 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 Olóòrùn ojú pa wọn. Àwọn alùpùpù máa lọ́wọ́. Olóòrùn níjà tara wọn bá súnmọ́ ẹ̀. Lóògùn ọlọ́run lágbára lágbára wà lọ sọ́fà àti káwọn
Ayakumullah.